Good morning to every one of us that is watching this live video. This is Koiki Media, bringing the world closer to your doorstep. A dẹ̀ kí gbogbo ẹ̀yin olólùfẹ́ Koiki Media, gẹ́gẹ́ bí ẹ ti ṣe mọ̀ pé ohun tí ó bá ń lọ, tó bá dẹ̀ ṣe ń lọ la ṣe máa mú wá sí ojú ìwòran yín. A wà ní ìlú Àkúrẹ́ ní ìpínlẹ̀ Ondo, agbègbè kan tí wọ́n pè ní Ìjọ̀ká. Ibẹ̀ ni a wà lọ́wọ́ tí a ti mú ohun tí ó ń lọ lọ́wọ́ sí ojú ìwòran yín. Agbègbè yìí ni a rí wípé wọ́n ti ń ṣe ọ̀nà yìí láti bí ọdún 4 sí ẹ̀yìn ni wọ́n ti ń ṣe ojú ọ̀nà tí a wà yìí. A dẹ̀ ń bẹ kó tó di wípé wọ́n bẹ̀rẹ̀ ojú ọ̀nà yìí, late governor, ìyẹn Olúwarótìmí Akérédolú, ni ó ń ṣe ọ̀nà yìí tí ó bẹ̀rẹ̀ ọ̀nà yìí. Nígbà tí Olúwarótìmí Akérédolú tí wọ́n jáde kúrò ní ayé, tí wọ́n hand over fún the present government tí ó wà ń bẹ̀ yìí, ìyẹn gómìnà tí ó wà ń bẹ̀ yìí, ìyẹn Ayédàtiwa, Orímisàn Ayédàtiwa. Ojú ọ̀nà yìí jẹ́ àríbá yìí bí erukutu yìí bí ó ti ṣe pọ̀. A dẹ̀ rí wípé látìgbà tí Ayédàtiwa tí wọ́n ti dé orí àléfà ní ìpínlẹ̀ Ondo, ẹ̀yẹn tí wọ́n jẹ́ gómìnà ìpínlẹ̀ Ondo, ní ọ̀nà yìí ti dá dúró. A fi àsìkò yìí ń rọ gómìnà Ondo State wípé kí wọ́n jọ̀ọ́, kí wọ́n wá láti kí wọ́n lè wá ṣe ọ̀nà yìí. A mọ̀ wípé Ondo State, owó wà ní inú àpò Ondo State láti kí wọ́n ṣe ọ̀nà yìí. Ọ̀nà yìí ò ń ṣe nǹkan tí ó gùn lọ títí tí ò yẹ kí wọ́n ti parí ẹ̀ láti bí ọdún 4 sẹ́yìn. À ń bẹ gómìnà ìpínlẹ̀ Ondo kí wọ́n jọ̀ọ́, kí wọ́n wá nǹkan ṣe sí i. Tí a bá dẹ̀ rí báyìí, ìjẹ́ rí bí erukutu ṣe pọ̀. Ẹ wo àwọn ọmọléèwé gan tí wọ́n ń lọ sí iléèwé. Ìjẹ́ rí bí erukutu, kò sí ẹni tí ó lè wọ aṣọ funfun tí ó lè gba ojú ọ̀nà yìí kọjá tí aṣọ ẹ̀ ò ní da nǹkan míì. À ń fi àsìkò yìí, a fi ń rọ gómìnà ìpínlẹ̀ Ondo, Orímisàn Ayédàtiwà, wípé kí wọ́n jọ̀ọ́, kí wọ́n wá nǹkan ṣe sí ọ̀nà yìí. Ọ̀nà yìí, wọ́n ti ń ṣe ọ̀nà yìí báyìí, ó ti ń lọ sí bí ọdún 4 báyìí tí wọ́n ti wà ní orí ọ̀nà yìí tí wọ́n ti ń ṣe. À ń bẹ̀ yín, à ń rọ̀ yín. Tí a bá dẹ̀ rí, a rí wípé dust kì í ṣe nǹkan tí ó dáa fún ìlera àwọn ọmọ ẹ̀dá, kì í ṣe nǹkan tó dáa fún ìlera ọmọ ẹ̀dá. Ẹ jọ̀ọ́, à ń bẹ̀ yín ni, à ń rọ̀ yín. Ojú ọ̀nà yìí, erukutu yìí ti pọ̀, ó pọ̀ gan gidi. Ẹ jọ̀ọ́, ẹ tètè wá wá nǹkan ṣe sí ẹ wá wá nǹkan ṣe sí. Ẹ fún àwọn tí ó ń ṣe ojú ọ̀nà yìí, ẹ fún wọn ní owó. Tó bá jẹ́ owó ni wọ́n nílò, ẹ fún wọn. Ẹ jẹ́ kí wọ́n padà sí ẹnu iṣẹ́ wọn, ẹ jẹ́ kí wọ́n bẹ̀rẹ̀ sí ni wọ́n á ṣiṣẹ́. Àwọn olùtajà, olùrajà, wọ́n wà ní ojú ọ̀nà yìí tó jẹ́ wípé wọ́n ń tajà, wọ́n ń rajà. Ẹ jọ̀ọ́, kò sí ẹni náà tí ó lè wà nínú erukutu yìí fún ìṣẹ́jú mélòó kan tí ò ní mọ̀ tó bá máa padà sí ibùgbé rẹ̀, tí ò ní mọ̀ wípé òun ní àìsàn ní ara. Ẹ jọ̀ọ́, à ń bẹ̀ yín ni. Orímisàn Ayédàtiwa, gómìnà ìpínlẹ̀ Ondo, agbègbè Ìjọ̀ká ni a wà, agbègbè Ìjọ̀ká ni a wà tí a ti mú fídíò yìí wá sí ojúwòran ẹ̀yin tí ẹ̀ ń wò ó. Ẹ jọ̀ọ́, ìjẹ́ ẹ rí bó ṣe pọ̀ tó? Erukutu yìí ti pọ̀ jù. Àárín ìgboro ni bíbà yìí. Ibi ò kì í ṣe express tán bá sọ wípé express ni, tó yẹ pé àwọn èèyàn ò ní erukutu, àwọn èèyàn ò ní lè pé kò ní lè wọ ara àwọn ènìyàn. Express kọ́ la wà yìí, àárín ìgboro ni bíbà yìí, Ìjọ̀ká ní bíbà yìí. Ọ̀nà Ìjọ̀ká tí wọ́n ṣe láti bí ọdún 4 sẹ́yìn. Àárọ̀ yín ni.
À ń rọ ẹ̀yin ìjọba ìpínlẹ̀ Ondo, ẹ jọ̀ọ́, ẹ tètè wá dá sí ọ̀nà yìí kẹ́ tètè ṣe é. À ń bẹ̀ yín ni, à ń rọ̀ yín ni. Ẹ̀yin ìjọba ìpínlẹ̀ Ondo, Ayédàtiwa Orímisàn, ẹ jọ̀ọ́, ẹ wá láti wá ṣe àtúnṣe ojú ọ̀nà yìí, ẹ tètè wá ṣe. Ẹ jọ̀ọ́, à ń bẹ̀ yín ni. Erukutu yìí pọ̀, ó pọ̀ gan gidi, tó jẹ́ bẹ́ẹ̀ jẹ́ pé wípé àwọn èèyàn gan wọn ò lè avoid ẹ̀. Ẹ jọ̀ọ́, erukutu yìí pọ̀, kì í ṣe kí ènìyàn tún gba ojú ọ̀nà kó tún jẹ́ wípé ó tún máa padà sí ibùgbé rẹ̀, tó dẹ̀ jẹ́ wípé àìsàn látúbẹ̀ sí ní fi gbogbo ayé rẹ̀ wò. Ẹ̀ à ń bẹ̀ yín ni, gómìnà ìpínlẹ̀ Ondo, gómìnà ìpínlẹ̀ Ondo, ẹ jọ̀ọ́, ẹ wá bá wa wá àtúnṣe sí i. Ẹ lè ṣe àtúnṣe tí ẹ bá fẹ́ parí ọ̀nà yìí láàárín ọ̀sẹ̀ kan, ohun tí ó jẹ́ wípé ẹ lè ṣe ni, tó jẹ́ pé kò ní ní yín lára láàárín ọ̀sẹ̀ kan, tí ẹ dẹ̀ lè ṣe ọ̀nà ọ̀hún tó jẹ́ wípé ó máa dán gbinrin, tí ò ní sí erukutu bí eléyìí mọ́. À ń bẹ̀ yín ni, à ń rọ̀ yín, ẹ wá wá nǹkan ṣe sí ọ̀nà yìí. Láti bí ọdún 4 nìyí tí wọ́n ti ń ṣe ọ̀nà yìí. Kò tún yẹ kí ẹ̀yin náà kí ẹ lo ọdún 4 láì parí ọ̀nà yìí. Ẹ jọ̀ọ́, à ń bẹ̀ yín ni. Ẹ ṣé gan ni. Koiki Media, bringing the world closer to your doorstep. Lẹ́ẹ̀kan sí, bye for now.